Òtítọ́ ló máa lékè irọ́. Hey! Òtítọ́ ló máa lékè irọ́. Adéyẹmọ o, màmá yí wá padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Ah, òtítọ́ ló máa lékè irọ́. Bánjí Akíntóyè mi o, màmá yí wá padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Òtítọ́ ló máa lékè irọ́. Májàsọ́lá mi o, má máa yí wá padà o. Àbùkù ká láṣejù, ó tẹ́, ó tẹ́, ó tẹ́. Àbùkù ká láṣejù, ó tẹ́, ó tẹ́, ó tẹ́. Mo kí yín, ẹ káàsán gbogbo ọmọ Yorùbá àtàtà. Mo lómìnira wa ti ń bọ̀, torí tí ọwọ́ pálábá ọ̀tá ẹni bá ti ń ségi, àpẹẹrẹ pé abẹ́ jagun mólú nìyẹn. Gbogbo àwọn tó sápamọ́ sínú òkùnkùn tó ń tàbà sínú ìmọ́lẹ̀, lọ́ba mi òkè tí ń tú àṣírí wọn. Gbogbo àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀tá Yorùbá ni wọ́n, ládániwáyé tí ń ṣe kíni ló ti ń tú àṣírí wọn. Gbogbo àwọn tá a wò lénìyàn pàtàkì pé they are working for the freedom of the Yorùbás, tó jẹ́ wípé ọ̀tá ni wọ́n, ládániwáyé tí ń tú. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like ẹ̀. Afẹ́fẹ́ ti gbé àti rí fùrọ̀ adìyẹ. You are welcome, my brother Jimoh Abiodun. Ẹ máa bá mi love ẹ, ẹ máa bá mi share ẹ, ẹ share ẹ wọ ìgboro ayé lọ pé bàbá Èkìtì yìí ti dé to give you latest about the destroyer group tí Ọlọ́run ọba mi tó tú àṣírí wọn. Kí n tó máa bá ọ̀rọ̀ mi bọ̀, torí ẹ̀yin Yorùbá lẹ sọ pé ẹni bá lọ ló bá kú. Ṣe tí fìlà yìí mẹ́ẹ̀ ni orúkọ fìlà yìí kí náà pé àwa lékè ọ̀tá. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, bàbá tó ṣe é fi yangàn láwùjọ àwọn bàbá, àrólé Awólọ́wọ̀ fún ara ẹ̀, bàbá tán bú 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 bú. Orúkọ wo náà pé bàbá yẹn tán? Bàbá gba 6 trillion, bàbá gba 700 million. Ó lè ní bàbá, bàbá olóbùkọ dúdú, onímàálù dúdú, ológunfe dúdú. Ṣe ti gbàgbé bàbá di bọ́ǹkà, bàbá tó ń ṣiṣẹ́ fún Tinubu, bàbá tó jẹ́ pé olóṣèlú ló ń ṣiṣẹ́ fún? Síbẹ̀síbẹ̀ bàbá dákẹ́. Nígbà tá a bá bàbá pàdé ní Kútọ́nù, bàbá ní mi ò ní fẹ́nu mi ṣépè fọmọ Yorùbá kankan. Ẹ máa bá mi love ẹ̀. Ọláwọyìn Ibrahim, ẹ máa bá mi love ẹ̀. Ó ń ta wọn lára. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni o, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀ dí abájọ lójú kò lè yé wọn, kò lè yé ọ̀tá. Mo kí yín lórúkọ Májàsọ́lá Ìgbòho Òòṣà Aníyèkáyé. Mo ló ti tún lórúkọ kan lẹ́nìí. Èmi bàbá mi ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo ní kábíyèsí bàbá tèmi o, orúkọ yín ti tún lẹ́ẹ̀kan lẹ́nìí. Wọ́n ní orúkọ wo ni mo tún fún yín o? Mo ní ṣé kí n pè lóyè ní àbí orúkọ? Oríjà òjò ògùn lọ of Africa, oríjà òjò ògùn lọ of Yorùbá land, Ìgbòho Òòṣà ló ń jẹ́ bẹ́ẹ̀. Oríjà òjò ògùn lọ. That is why I say congratulations to the baba Professor Banji Akíntóyè àtolóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí mo forúkọ àwọn méjèèjì kí yín pé àjíǹde ara yóò máa jẹ́ fún yín. Ẹ̀yin lẹ ṣẹ́gun ọ̀tá, ọ̀tá ò ní ṣẹ́gun yín. Ẹ̀yin lẹ máa borí ọ̀tá, ọ̀tá ò ní borí yín lágbára Ọlọ́run. Fìlà yìí pọ̀. Bẹ́ẹ̀ ni bí mo ṣe ń de ló ń fẹ́ máa jára ẹgbà lọ́wọ́ mi. Mo fẹ́ débi ti bàbá Látìká ni. Bàbá Látìká, yes.
Mo kí gbogbo ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ lábẹ́ president wa, ọmọọba àti bàbá ọba Ògbóni, ọba Jàmájẹ̀bí. Mo kí ẹ̀yin náà pé ẹ kú oríire. Ìyá mi Kentus Ìgè Àdùbí, mo mà kó yín, mo tún kí yín náà pé ẹ kú oríire. Wọ́n ń send àwọn nǹkan kan sí mi, àwọn tẹ́ ń pè ní ènìyàn tó jẹ́ wípé ayọ́nijẹ ni wọ́n ti ń ba ní jẹ́ ní kọ̀kọ̀, tí ẹjọ́ máa pa, ẹjọ́ máa kún, tí wọ́n á lọ gbé lọ bá àwọn ọ̀tá yín nínú Ìfẹ́lódùn. Wọ́n ti send list wọn sí mi, èmi máa ṣiṣẹ́ lórí ẹ̀, màá dẹ̀ dárúkọ gbogbo àwọn tí mo rí ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ṣe investigation on that matters, torí mo rí àwọn orúkọ kan bẹ̀ bíi No King as God, Baba D, Ìmáàmù Yorùbá ní Kwara, ní Ìlọrin. Mo rí orúkọ àwọn tí mo mọ̀ bí ẹ̀ bíi Ilé Ogbó, lórúkọ àwọn tó send sí mi, tó send. Ṣùgbọ́n mo kí ẹ̀yin tí Ọlọ́run ní kẹ́ ẹ dúró ní dúró ọ̀nà òtítọ́. Bàbá Àjàmájẹ̀bi, ẹ kú oríire o, torí bẹ́ẹ̀ tí ń pa tẹ́ ń kún náà lọ ń gbé fún Àjàkáyé, náà lọ ń gbé fún Dúpẹ́ Onítìrí, náà lọ ń gbé fún Ìjìnlẹ̀, náà lọ ń gbé fún Wálé Àlè. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí tó jà tó ju oògùn lọ, èèyàn á máa ṣẹ́ orí, ṣùgbọ́n kì í ṣe gbogbo orí là ń ṣẹ̀. Ìjọ tẹ́nìyàn bá ti ṣe orí tí ò yẹ kó ṣẹ̀, àwọn orí kan wà, á dákẹ́, á máa wò yín ran. Nígbà tó bá rí wípé ó tó gẹ́, á wá jáde síta. Èmi àti bàbá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, mo ní tí èèyàn méjì bá ń jà, àgbàlagbà kan lè wá kókó sí wọn láàrin. Ẹ̀yin ọmọ ìkílẹ̀ ń jà fún, tàbí ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì kílẹ̀ ń jà fún? Kó pẹ̀tù sí tọ̀tún, kó pẹ̀tù sí tòsì, káwọn méjèèjì dẹ̀ máa bára wọn lọ, tàbí kọ́ ẹ̀ bírèsì ara wọn padà. Ṣùgbọ́n torí bá ń jà, kò ṣeé tù lójú. Orí ọmọ Adéyẹmọ ló ń jà lọ́wọ́lọ́wọ́, orí bàbá Professor Bánjí Akíntóyè ló ń jà lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ ni o, ó ṣe bẹ̀rẹ̀ ni. Èrèdí nìyẹn tí mo fi kí ẹ̀yin aláṣẹ Ìfẹ́lódùn àpapọ̀ gbogbo ọmọ Yorùbá pé ẹ kú oríire. Ìmọ̀ràn tẹ́mi máa fún yín gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ yín ni pé àwọn orúkọ tó jáde síta yẹ, ẹ tètè máa gbọ̀n wọ́n yọ. Èpò ni wọ́n nínú àlìkámà, bìkan táwọn yẹn bá wà sí wà pẹ̀lú yín, ẹ gbàgbé nǹkan pè ní àṣeyọrí láàrin yín. Ẹ gbàgbé nǹkan tẹ́ bá sọ pé ó máa bò pé kò ní rí ta. Mo ní tọ́lọ́run bá ti pọ̀ tá ẹni wọ́n ní Yorùbá ní pé kò lè pani mọ́, ṣùgbọ́n èmi a máa sọ wípé ó yìí lè pani. Ìwọ ló máa gbégbèsè lórí ẹ̀ pé ọ̀tá yìí, mo ti rí ẹ gẹ́gẹ́ bí ọ̀tá, tètè máa lọ. Gbogbo àwọn orúkọ tó ń print síta yẹ, torí ẹni tó mú kí ṣe pé ó kọ́ lórí péèjì wọn ló ti dìídì lọ mú wá. Mo dẹ̀ máa rọ ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aláṣẹ nínú Ìfẹ́lódùn tí Ọlọ́run ní pé kẹ́ ẹ mọ àwọn ọ̀tá yín. Ìyá mi Kentus Ìgè Àdùbí, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ọmọ ọba Èkìtì gbàgbẹ̀rẹ́ o, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Àjàmájẹ̀bí bàbá tèmi, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Dè bàbá àwòrò ṣàṣà, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀, kó bá lè dáa ni, torí Ọlọ́run ti ń fọ̀tá wa wọ̀n wá. Àwọn tó dúró sínú òkùnkùn tí ń tàbà sínú ìmọ́lẹ̀, Ọlọ́run ti ń tú àṣírí wọn. Kí ló tún kù tí ó sọ ayé ilé o? Kí ló tún kù tí ó sọ? Ẹni tí a bẹ́ lórí tó tún jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Ní ọjọ́ àwọn àná sọ fún yín wípé ẹ ṣọ́ra fún wọn, pé ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbára lé wọn o, wọn ò dáa. Ó ti di wá wọn, ó ti dàṣà wọn. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Mo ní ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa, torí ó ti daṣà wọn, ó ti di ìṣe wọn. Mo sọ fún yín ní ọjọ́ wọn àná pé ọ̀dàlẹ̀ ní ọ̀dàlẹ̀ yóò máa jẹ́. Those people tí wọ́n fẹ́ agbára, tí wọ́n fẹ́ ipò náà tẹ̀lé Dúpẹ́ Onítìrí lọ. Mo sọ tún sọ fún yín, tẹ́ ẹ bá tún rántí, kí n máa rán yín létí pé ẹni tó ti gbòǹgbò ìfàsẹ́yìn ta ní nínú ìrìn àjò Yorùbá Nation, Ayọ̀ Brown ni, ìyá tó wà ní Dublin yẹn. Ayọ̀ Brown ni ìyá tó wà ní Dublin yẹn. Òun ní agbátẹrù, òun ní gbòǹgbò tó dúró ti Dúpẹ́ Onítìrí pé máa jó lọ́mọ òun wẹ̀yìn ẹ̀. Mo sọ fún yín pé ó pe Ìgbòho nígbà kan pé Ìgbòho, ìhòòhò ọmọlúàbí lòun wà yìí o, òun fi ìkúlẹ̀ abiyamọ bẹ́ẹ̀ o, má bá bàbá Akíntóyè ṣe mọ́. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ni ẹ àákí bàbá, àákí bàbá, ẹ pé bàbá, ẹ pé bàbá. Ṣé ẹ mọ̀ pé Dúpẹ́ Onítìrí ló ète kan lórí prógámù bàbá wa kan, Heritage TV, tó pé bàbá ní òfégè? Ayọ̀ Brown ló wà nídìí ẹ̀. Ó dẹ̀ kó àwọn ọmọbìnrin márùn sẹ́yìn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi wọn nígbà yẹn lọ́hùn. Ayọ̀ Brown fún ara ẹ̀, Fúnkẹ́ Bello, Oníkòyí, Ṣẹ̀ǹdé, olórí kò lọ títí. Orúkọ ẹnikẹ́ni karùn wọn tí n bá rántí ẹ̀, máa tún sọ fún yín. Tó pé àwa ìsinú mi ti ta sọ pé n tẹ́ ń ṣe yìí ò dáa. Wọ́n ní níbi tí àwọn ti ń gbàdúrà, Ọlọ́run sọ fún wọn pé obìnrin ló máa gba Yorùbá Nation. Ó ti pẹ́ tó ti sọ pé Olúwa wí, Olúwa wí, tó fi ń ba ayé Yorùbá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló gbàgbọ́ nínú wọn tó sátẹ̀lé wọn lọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kí ìrìn àjò náà tó kan àwọn àjàkáyé, káwọn àjàkáyé tó gbórí wọ́dọ̀ wọn. And I told you, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ wá attack ilé, because they know that they don't have a pillar, strong pillar in Yorùbá land. Bàbá Èkìtì náà kọ́kọ́ wá bá as a leader of media nílé. Mọ́dà ṣe pè mí, mo ní ẹ èmi ò lè dá ṣe, ẹ jẹ́ kí n pe àwọn èèyàn mi. I call the media, home based media together. Ibẹ̀ làwa ti mọ̀ wípé these people, they have hidden agenda against the Yorùbá nations. Ó ti wá dójú ẹ o. Ohun gbogbo tá a sọ nígbà yẹn, táwọn kan sọ pé irọ́ ni, wọ́n bá èmi ní ₦20 million if I can convince all the media tó kù tí mo ní no. Adẹ̀rí lára àwọn tó bá wọn lọ. Ó ti wá dójú ẹ, ti wá gbọ́ gbogbo àrà tẹ́jọ́ ń dá lánàá. Ẹ gbọ́ ohun tí Koibi tó ń sọ fún ìyá wọn, tí ohun tó wà lọ́wọ́ mi tí ń bá ní kí n máa play ẹ̀ fún yín ọ̀la àníkù lórí ètò yìí. Ṣùgbọ́n nígbà tí orí dé, Ìgbòho tó sọ ní orúkọ tí ò ṣe títí ẹ̀. Nígbà tí adániwáyé dé, ẹni tó fi ìyá, ó fi ìyá títí ẹ̀ lẹ̀, ó fi ìyá ìyàwó ẹ̀ lẹ̀, ó fi ilé àtọ̀nà ẹ̀ lẹ̀, ó fẹ́ gbọ́n ìyá ẹ̀ lẹ̀, ó fi ọ̀rẹ́ ẹ̀ lẹ̀. Kò sórúkọ tí mo pè tán. Ìgbà tán máa sọ wọ́n ní ẹ̀yà wọn ní wọ́n náà wọ́n fẹ́ ṣe ló ṣe $1 million. Àwọn tó jẹ́ pé ipò náà wà tí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn, àwọn tó jẹ́ pé ipò náà wà, wọ́n tàn wá, tàn wá, tàn wá, tàn wá. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá sì ń tẹ̀lé wọn lẹ́yìn. Ní program tí mo ṣe lánàá, àdìtí kan ṣe sọ wípé ẹ̀yin tẹ́ ń gbowó lọ́wọ́ Tinubu, tẹ́ ń tako ìyá ìyàmúà. Ok, ṣé Queen Bee náà tún bá wa gbowó lọ́wọ́ Tinubu? Ẹ́ ṣé Queen Bee tún bá wa gbowó lọ́wọ́ Tinubu? You're welcome, ìyá mi èṣù bí ìyá arówó lò yóò dára fún yín, àwọn abiyamọ tòótọ́. Mo ní ṣé Queen Bee náà tún bá wa gbowó lọ́wọ́ Tinubu o? Ẹ̀yin aláìmọ̀kànmọ̀kàn tá ń gbòòrò mọ́dìyẹ yín lọ́wọ́ ọkú tó níwọ̀n àjẹ́ kó ń lórí àtọ̀lọ́jẹ̀.
Ohun gbogbo tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀, àṣírí ẹ ti tú síta. Bí ẹ ti ń pa, bí ẹ ti ń kú, àṣírí ẹ ti tú síta. Bí ìyàwó ìjìnlẹ̀ ṣe kú tí ẹ ní mú àló pa á, ẹ̀yin gba ẹ̀yin confirm ẹ̀ pé ògùn lẹ́bí ń léra yín kiri, àṣírí ti tú. Yorùbá wá kù sọ́wọ́ wa káwá mẹni tó ṣe Yorùbá nation lótìtọ́ àti lódodo, káwá mọ ibi tí à ń lọ. Lèmi fi kọ́kọ́ pe àwọn bàbá tó wà nínú Ìfẹ́lódùn pé kó tún ilé yẹn mọ́, kó tún ilé yẹn kọ́. Gbogbo àwọn kàńdá rẹ̀ sì tó ń fún Dúpẹ́ Onítìrí ní information kan, tètè máa gbà wọ́n yọ. Ìyẹn ò ní ká gba orílẹ̀-èdè wa tẹ́kọ́ ní pé wọ́n ṣe ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni wọ́n, ṣùgbọ́n èpò ni wọ́n nínú àlìkámọ̀. Èpò ni wọ́n nínú àlìkámọ̀ tá a ti mọ̀. Afọláyan Àjọkẹ́, you are welcome. Yakubu Jimoh, adára fún gbogbo yín. Mo tún mú record kan wá tí ó máa ṣọmọ Yorùbá ní kàyéfì, tí a ó fi mọ̀ pé lóòótọ́ àti lódodo, Dúpẹ́ Onítìrí have nothing to offer us. Mo sọ nígbà kan, mo ní nígbà tó ló ń fẹ́ di gómìnà Lagos State, ó lọ jẹ gbèsè ní Ogun State, ó lọ yá owó kan ní Ogun State. Gbèsè yẹn ló wá ń wá ọ̀nà láti san padà, and it is a pity, ní ara Yorùbá ló ti rí owó náà padà. Àwọn tó gba 10 million lọ́wọ́ wọn, àwọn tó gba 5 million, àwọn tó gba $10,000, oní $5,000, oní $4,000, oní $6,000, tó jẹ́ wípé owó yẹn lòwọ́ àti ìjìnlẹ̀ wàrà gàgàbò lénìí. Ṣùgbọ́n nígbà tí orí ọmọ Adéyẹmọ máa bẹ̀rẹ̀ sí í jà wọ́n, wọ́n bẹ̀rẹ̀ sí í tú àṣírí ara wọn. It showed that they did not have any program for the Yorùbá race. Tá a ti ń pariwo fún yín látijọ́ yìí, tí a ti ń jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá mọ̀ pé oníjìbìtì làwọn wọ̀nyí, they have nothing to offer us. Àbí èmi ni mo fún Queen Bee lówó kó jáde síta kó bẹ̀rẹ̀ sí ń kà bígbà tí àjẹ́ bá ń kà? Àbí èmi ni mo fún Wálé Àlì ní owó, torí wọ́n ní Wálé Àlì náà ti sọ títí ẹ̀ padà? Àwọn kan ti jáde síta tí wọ́n ti ń sọ̀rọ̀ that they attack Àjàkáyé. Adẹ̀sọ fún yín, mo ní Àjàkáyé, mo mọ sórí Àjàkáyé dáadáa. Wọ́n lé Àjàkáyé kò nínú mega rally l'Amẹ́ríkà ni. Àjàkáyé, wọ́n lé kúrò ní mega rally l'Amẹ́ríkà ni. Èmi tí wàá wádìí ẹ̀ dé Ondo State, níbi tó ti gbá Ìlaramọ̀kì ní ìlú ẹ̀. Ibẹ̀ náà ti jẹ́ ká mọ̀ pé mọ́tò ló pa bàbá ẹ̀. So ẹni tí ò tọ́jú bàbá tó ló ń fẹ́ tọ́jú aráàlú, ẹni tí ò láṣọ ìbora tó ló ń fẹ́ fún ìyàn láṣọ ìbora. Àjàkáyé yìí, níbi tí èmi ti mọ̀ pé do or die, àwọn 10 làjàkáyé pè. Mo ti sọ dáadáa ní àkàìmẹyẹ ìgbà nígbà tán fẹ́ offer mi 20 million nínú wọn. Nígbà tí mo pè wọ́n padà that I explain some point to them, lójú ẹsẹ̀ làwọn méjì yìí cut ara wọn kó nínú group Àjàkáyé. Bàbá Fálétí, ó mà lágbára o. Èkìtì yìí dalẹ̀, ṣùgbọ́n ẹ dalẹ̀ ọmọ Yorùbá. Mi ò ní sọ pé ohun tí ojú ọ̀dàlẹ̀ rí kójú yín ó rí, ṣùgbọ́n orí tó ń jà lọ́wọ́ á jà dọ́dọ̀ yín. Ẹ̀yin ọmọ aláwẹ̀, ẹ fúnra o, ìfúnra lóògùn àgbà. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ńgbà tó ti rí wọ́nranwọ̀nran, wérewère, jágbajàgba tí Àjàkáyé ń ṣe ní mega rally l'Amẹ́ríkà, wọ́n lé dànù. Ẹ mọ̀rú àwọn program tí Àjàkáyé ń ṣe tí ń ṣèpè lé bàbá oníbàbá. Ewu orí ló ń jà lọ́wọ́, ewu orí ló ń jà lọ́wọ́.
Bàbá tí ò gbowó tẹ́ ló gbowó, Ìgbòho tí ò gbowó tẹ́ ní Ìgbòho ń ná owó yín, ó ń fowó yín ṣara ríndí. Ọ̀pọ̀ nínú wọn tẹ̀ sọ pé iṣẹ́ ẹni tó wà lẹ́wọ̀n nìyẹn tó ń yọkù. Ọ̀pọ̀ nínú wọn sọ wípé Ìgbòho tó ń lo cream tó ń pupa. Àṣírí yín ti wá tú. Àṣírí yín ṣe kí ni? Ó ti tú, nítorí pé ẹ fi tọmọlé ìrìn ti wá wo. Ìjìnlẹ̀ versus Black Lion. Ẹgbọ́n ní níbo ni Ìjìnlẹ̀ máa fojú sí? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo pé Ìjìnlẹ̀ pé oko ìparun lòún rò yìí, ìgbẹ̀yìn ò ní dà. Mo pé Ìjìnlẹ̀ tó mo tún pa Ọmọlúkà. Ọmọlúkà, call this man. Ọmọlúkà tún pè é, ó ní ìyá ló gbé authentic dání. Ìyá tó gbé authentic dání náà, ó ti já Ìjìnlẹ̀ kulẹ̀. Owó tí Ìjìnlẹ̀ bá wọn gbà, wọ́n ní Ìjìnlẹ̀ ò ní nípa àti ìpín nínú owó yẹn. It is between the Dúpẹ́ Onítìrí and Black Gold. Ẹni tí wọ́n gbé aṣọ DRY wọn, Dry Nation wọn fún ẹ, gbóhùn ẹ̀ lórí program lẹ́nìí tí màá jù fún yín tẹ́ máa gbọ́. Nínú group wọn, àwọn tó gbèyàn lólè, tó pé bàbá Akíntóyè lólè, tó pé Sunday Ìgbòho lólè, wọ́n fún èèyàn ní iṣẹ́ seven point something million, wọ́n fi gba 12 million jáde. Ẹ̀ gbọ́ lénìí, to show you the level tí wọ́n ti pa ọmọ Yorùbá lára. Mo sọ fún yín wọ́n pé wọ́n gbà náà ti tèmi náà, kí n tẹ̀ wá lọ sọ́dọ̀ wọn, kí wá lọ fi wọ́n ṣe yẹ̀yẹ́ díẹ̀. Oh my God! Oh. Wọ́n lè gbọ́mọ lọ́wọ́ mi mọ́, kí wá lọ fi wọ́n ṣe yẹ̀yẹ́ díẹ̀ pé how market sir, bó lójú ọjọ́ ṣe rí, ṣé ẹ ti gbọ́n tó ń lọ ní ìgboro, kí wọ́n máa play voice message Queen B, kí máa play ẹ̀ fún wọn. Wọ́n pa ìyàwó Ìjìnlẹ̀. Ìyàwó Ìjìnlẹ̀ kan náà kọ́kọ́ pa. Wọ́n pa Saidi ọmọ Bọ̀tá. Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Olódùmarè, mo mọ̀ dúpẹ́, mo mọ̀ dúpẹ́. Mo tún dúpẹ́ ìyá tó bí mi o. Mo tún dúpẹ́ bàbá tó bí mi o. Mo dúpẹ́ o tó jà ó fojú kòkòrò wọ̀nbíà wọ̀nbílíkì kọ́ mi láti kékeré, tí wọ́n kọ́ mi bí ènìyàn ṣe ní ìtẹ́lọ́rùn, pé àsìkò Olúwa lójú, má jayé ọmọ títí ẹ mọ́lú. The assignment they give this call this Saidi ọmọ Bọ̀tá, èmi náà kọ́kọ́ pé wá fún tí mo reject ẹ̀ pé oníyàngí má bà tèmi jẹ́, epo ni mo rù. Iṣẹ́ orí ibú tán rán ọmọ Bọ̀tá ló gbẹ̀mí ọmọ Bọ̀tá nígbà tó rí pé ọmọ yẹn fẹ́ fọhùn now, nígbà tó rí pé Ìjìnlẹ̀ náà ti rí wípé irọ́ tí àwọn pa yìí ó tó gẹ́ alúbàtà ìdárìn, wọ́n wá ní ó ti rẹ̀ Ìjìnlẹ̀ díẹ̀díẹ̀, wọ́n wá ta á lọ́fà. Bí ọmọ yẹn rí pé ọ̀fà ń bọ̀ ní tó dọ̀jì ẹ̀, ìyàwó ẹ̀ ló lọ yìí. Ìyàwó Ìjìnlẹ̀ ṣẹ̀ kú, ó ti kú more than 2 months ago. Mọ́remí jọ tí Mọ́remí pè mí, Mọ́remí títí a Mọ́remí Àjàǹṣòro, ọmọ tí ò bú mi kọ́ mọ́ mọ̀ kú o. Mọ́remí Àjàǹṣòro, Lady K tèmi nìkan. Mọ́remí Àjàǹṣòro, owó tí o fún mi kọ́ máa mà tó o. Mọ́remí Àjàǹṣòro, Lady K ìfẹ́ Olúwa, Mọ́remí Àjàǹṣòro. Bàbá Mọ́mọ́remí tìgbà náà, Mọ́mọ́remí tòde òní, Lady K International. Ó ní bàbá Èkìtì, something happen, ṣùgbọ́n mo fẹ́ kẹ́sẹ̀nu múrẹ́, mi ò gbẹ́dọ̀ gbọ́n ta o.
Mo wá ní kí nìyẹn? Ó ní ìyàwó Ìjìnlẹ̀ ti kú. Mọ́ pariwo. Ó ní bàbá Èkìtì, ẹ̀kọ́ òdì ẹ̀ ó sì kù. Ó ní wọ́n ti ń para wọn. Mo ní báwo náà? Ní ẹni tó sọ fún un tó jọ wà láàrin wọn ni tó ń gan dára ń dọ́gbọ́n ṣera ẹni. Kì í ṣe pé ìyàwó Ìjìnlẹ̀ ṣe ẹ̀kú lẹ́ni, ó ti pẹ́ tó ti ń pamọ́ra, torí wọ́n rán sí bí òun dọ̀jẹ̀ ní lóyìn ti ìyàwó. Kò ju bí ọ̀sẹ̀ 2 tó tẹ̀lé, Mọ́remí Àjàṣorò tún pé, ó ní bàbá Èkìtì, gẹ́dẹ́gbẹ́ ń gbiná. Mo ní kí ló tún gbiná? Ó ní ọkọ olórí kò lọ títí ti kú. Ẹ́ ibi tí àárín wọn ti ń dàrú nìyẹn. Ṣé mọ̀ pé nígbà kan ní September, Àjàǹkáyé àtàwọn bàbá kan àtàwọn ìyá kan tí ọpọlọ orí wọn ti Dúpẹ́ Onítìrí ti dorí ẹ̀ kodò, wọ́n lọ kójó síta l'Amẹ́ríkà. Wọn náà ń jó pé wọ́n ti gba orílẹ̀-èdè wọn, wọ́n ti gba orílẹ̀-èdè wọn. Àti bá ẹni tó kóra ẹ̀ ní fake ambassador wọn tẹ́jọ́ ń jójó ẹlẹ́yà, iná dáhùn lára wọn ń gbà ẹ́ lọ. You are welcome, Janet Kọ́láwọlé òní. Yóò dára fún yín, ojú òní ti gbogbo yín. Bọ́dà mi ábè, ẹ̀kọ́ ọjọ́ 7, ẹ̀kọ́ ọjọ́ 3. Orí dé, orí tó jà tójú oògùn. Ohun tí ènìyàn bá ṣe ní kọ̀kọ̀, tí orí bá ti bẹ̀rẹ̀ ìjà, onítọ̀ ló máa wá gbé síta fún ara ẹ̀ pé ẹ wo ohun tí mo ṣe ní kọ̀kọ̀ rẹ o. Orí ó jàjọ ogun lọ. Àjàkáyé is a destroyer. Kò fẹ́ràn ọmọ Yorùbá kankan. Ipò, he want to become a second command to the Dúpẹ́ Onítìrí. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Ó wà lára àwọn tó ṣiṣẹ́ yẹn tó peg àwọn Ayọ̀ Brown. Ẹ máa ká o. Àjàkáyé was the one that do that work. Mo ti sọ pé òyìnbó tí lọ ní ẹ máa gbà á. Tó ṣiṣẹ́ yẹn tó peg Ayọ̀ Brown, olórí kò lọ títí, Fúnkẹ́ Bello, tó ń gbá wọn sẹ́gbẹ̀ẹ́ pé wọ́n ti di old school. Tẹ́ bá rántí ìgbà tó sọ pé àwọn ìyá kan lè máa tó níbi kankan náà máa command wọn, iṣẹ́ owó Àjàkáyé ni. That is what we want to do in Yorùbá Nation Mega Rally l'Amẹ́ríkà, tí àwọn ológun lolúwa pé èé bàbá Bádù, èé Ọ̀túnba Èrò Bodò pé èé irú game tó fẹ́ máa gbá láàrin wa rèé. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ológun lolúwa ga díẹ̀, bàbá Fádù wá sanra. Bí bàbá Fádù ṣe pass bọ́ọ̀lù yẹn báyìí, tó pass ẹ̀ sí Ẹ̀rù Òbodò, Ẹ̀rù Òbodò dá padà sí bàbá Fádù. Màmá kan wà ń bẹ̀, Bọ́láńlé Jọmílójú TV, òun pass ẹ̀ padà sí Ẹ̀rù Òbodò. Bẹ́ẹ̀rù Òbodò ṣe gbé fún ológun lolúwa báyìí, wọ́n fi wèrè gba free kick out ni pé get out. Tí Àjàkáyé bá sì wà nínú Yorùbá Mega Rally l'Amẹ́ríkà, á ti dàrú, á ti dàrú. Ìgbà tá a wá lọ wọnú purse ẹ̀, owó tó dá sínú mega rally tó parí pé mo dáwó, mo dáwó, mo dáwó, kò kọjá 20 ṣé $200 ni. Èrè ìdí tí mo fi ń pè ẹ̀yin Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, to work fast, kẹ́ tètè àwọn tí Ọlọ́run tún gbé ojú wọn síta yìí. Bíbélì wípé ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ àwọn ọlọ̀tẹ̀. Ẹ tètè ẹ fi wọ́n gba free kick síta ká máa wọnú ilẹ̀ gbígbẹ lọ. Orí ó jàdó ogun lọ. Wọ́n ní orí là bábọ̀ tàbábọ̀ ogun lẹ̀, torí nígbà tó rí pé ní níbo lóògùn wà. Orí ọjà, orí ọmọ Adéyẹmọ ló ṣiṣẹ́ lọ́wọ́. Ìwú orí bàbá Akíntóyè ló ń kíwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Where is Adele today? Ẹja bìrà wa léèrè, where is Adele today? Where is Adele today? Bàbá kan wà l'Amẹ́ríkà. Bàbá yẹn mo mà fẹ́ràn ẹ̀ dáadáa. Oníjọ́ tó pè mí tó ní bàbá Chief Imam, ah, wọ́n lóun àti bàbá Akíntóyè ṣe sọ̀rọ̀ tán ni. Mo wá pé bàbá, bàbá mi, ìmọ̀kọ ọjọ́ 3, ṣé àlàáfíà nìyà Àlàní? Ìgbà wo ni ti gbèrò bàbá Chief Imam? Bàbá ló ti pẹ́ táwọn bá pe call wọn, wọn ní gbé.
Mo wá gbé bàbá wọlé pẹ̀lú máa yẹn. Bàbá yẹn wá dákẹ́. Ah, èrè ìdí tí mo sọ pé I will still call bàbá Chief Imam, pé mo rí yín nínú group àwọn Dúpẹ́ Onítìrí, kí lẹ wá lọ́bẹ̀? Are you part of them? Àṣírí ti tú. Ìwọ tó bá jọmọ Yorùbá tó sì ń bá wọn ṣe papọ̀, tàṣídà tó fẹ́ bọ́ kò nínú ìgbèkùn Nàìjíríà, tó wà lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí, ìgbèkùn títí wọ́n ju ti Nàìjíríà lọ. Inú rà ní ìsàlẹ̀ omi wàá rì rírì títí ájú Titanic lọ, tí wọn ò ní gbúrú ẹ̀ mọ́ láyé, torí apanilẹ́kọ̀jáyé ni wọ́n, ìkà ni wọ́n. Ẹ mọ ara tí Àjàkáyé fi bàbá dá àwọn èpè tó ń gbé bàbá oníbàbá ṣẹ́. Ṣé èpè ò ti wá padà sórí Àjàkáyé báyìí? Ẹ yóò bá ṣé èpè ò ti wá ń ja Àjàkáyé? Wọ́n ní ẹni bá dé eru lè rú tọ̀. Ṣé èpè ò ti wá ja Àjàkáyé náà? Ṣé èpè ò ti wá jẹ Dúpẹ́ Onítìrí? Mo sọ nínú analysis mi, kò sẹ́ni tó lè bí ọmọ kó máa náwó lé ọmọ yẹn lórí. Ọmọ yẹn ṣe nine subject, ọmọ yẹn wá dé, wá gbé F9 wá lé wá fún yín tẹ́ máa fọwọ́ ra lórí. Mo sọ pé gbogbo subject tí Dúpẹ́ Onítìrí ṣe nínú ìrìn àjò Yorùbá Nation, F9 ní. The majority of you say no. Ẹ̀yin tẹ́ wà ní London, nínú ọ̀rọ̀ tí kò ibi ń sọ lẹ́ àná, ó ń dárúkọ Sheikh, bàbá Sheikh ní London. Ẹ ṣọ́ra fún wọn o. Gbogbo àwọn tó bá ti ń dárúkọ, tó jẹ́ pé chameleon ni wọ́n, tí wọ́n á ṣe bí ìbàyí díẹ̀, tí wọ́n á ṣe òun díẹ̀, ẹ ṣọ́ra fún wọn, ẹ ṣọ́ra fún wọn. Màmá mi, máa pè yín padà, mo wà lórí program ni. Ẹ ṣọ́ra fún wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀. Stay away for them. Màá tún bí àkókò yìí rọ the new brand YSDM, Yorùbá self determination, ojú inú lè jòólò. We must not allow chameleon in this struggle again. Ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé èèyàn péréte ní ìṣèlú. Ìyẹ́ oníkẹ́gbẹ́ orílẹ̀-èdè tẹ́kẹ́ ní kò wọ́n ṣe ọmọ Yorùbá, ọmọ Yorùbá ni wọ́n, but ń táwọn ń jẹ lọ́wọ́lọ́wọ́ làwọn mọ̀. Wọ́n fẹ́ fi ń tán jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́fọ́ fi bá ọ̀la Yorùbá jẹ́. We must stay away for them. Àwọn kan wà nínú ìdílé tá a ti bí wọn, wọn á dúró níbi ìkan rẹ̀. Àwọn kan wà nínú ìdílé tá ti jáde, wọn ò ń dúró níbi tá a ti ń to nǹkan tí máa ń gún régé. Ìwà ọmọ ní mọ̀mọ́ jókìgbẹ́. Somebody like Àjàkáyé, somebody like Dúpẹ́ Onítìrí, Wálé Àlí, Ìjìnlẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ that accuse Baba Akintoye, accuse Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n accuse àwọn èèyàn tó ń ṣiṣẹ́ kí ẹ̀yin bá lè máa kówó fún wọn, dẹ̀ ń gba owó lọ́wọ́ yín, wọ́n dẹ̀ ń dà wá lágbónú. We told you pé secretariat tán lọ bombard ń gbà yẹn lọ́hùn. Dúpẹ́ Onítìrí want Nigeria government to declare the Yorùbá nation agitator terrorist. Ọlọ́run ló ní kí bàbá já ká tètè lọ debunk ẹ̀, torí pé n táwọn ń jẹ lọ́wọ́. Èmi ò sọ pé Àjàkáyé gbowó, ṣùgbọ́n Àjàkáyé ń wá ipò, ó ń wá ipò. Ṣe rí, tóbìnrin bá ti wà, tó bá ti sọ pé ohun tó ń bá ti sọ làgbẹ́gbẹ́dọ̀ gé, ohun tó ń bá ti sọ ní final. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, tẹ́ bá fúnra sí wọn, irú wọn máa ń dalé, irú wọn máa ń dọ̀nà rú ni. Irú èèyàn bẹ́ẹ̀ ni Ayọ̀ Brown, irú èèyàn bẹ́ẹ̀ ni Dúpẹ́ Onítìrí, irú èèyàn bẹ́ẹ̀ ni Àjàkáyé. We must stay away for them. Tó bá dé pé lóòótọ́ ẹ̀yin tẹ̀sí ń tẹ̀lé wọn lẹ́yìn lẹ́ nílò òmìnira ìran Yorùbá ló, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kí ọmọ yín ó ráre bá ṣe ń ráre lọ́wọ́, you must stay away for their group.
They have nothing to offer the Yorùbá. Queen Bee ti sọ̀rọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti sọ̀rọ̀. Ẹ gbọ́ eléyìí, ẹ kọ́kọ́ jẹ eléyìí ná. Ẹ tó bá jẹ́ pé mo join wọn kán ti fi 20 million fà mí mọ́ra ń gbà yẹn lọ́hùn, bóyá aṣọ àmì wọn, bóyá èmi ní ń bá rán. Hey, oh God, oh, ṣé mo sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù ní irọ́? Orí ló kó mi yọ, orí ló bá mi ṣe. Ìbáṣe pé nìyàn àti rújú ti pẹ́. Orí ló bá mi ṣe. Tí lọ́ọ̀tán ní kó bá wọn rán aṣọ àwọn aṣọ ẹ̀wọ̀n tán dá sí ọmọ Yorùbá lọ́rùn, tí ń lọ tó bá wọn rán aṣọ ikú tó dá sí ọmọ Yorùbá lọ́rùn, tí ń lọ tó bá wọn rán fìlà ìbànújẹ́ tó gbélé ọmọ Yorùbá lórí. Ó ló ń gbàṣẹ 7 million, 7 million plus, bóyá ₦12 million náà fi gbé jáde. Ẹ jẹ́ ẹ látẹnu oníkàn ní Yorùbá láti máa ń gbọ́ pọ̀npọ̀n. Ẹ gbọ́ kẹ́ lè mọ̀ wípé they are evil, evil. Àjàkáyé evil ni. Ó ti dàárín wọn rú, ó dàárín wọn rú. Kìdá ẹ̀ṣọ́ ló ń ṣe ìwú orí bàbá Akíntóyè ló ń jà lọ́wọ́. Ìjìnlẹ̀, how market? Wálé Àlì, how market? Oh. Ẹni abáwí fún ọba jẹ́ ó gbọ́. Yorùbá ní orí ọ̀kẹ́rẹ́ kókókókókókó láwò. Ẹ gbọ́ o, ìròyìn ní yàjóyàjó láti iléeṣẹ́ tẹlifíṣàn Bàbá Èkìtì TV ní agboolé Dúpẹ́ 2 by 2 Kùkùté Òbúkọ́ wọ̀lú Òórùn dé ní a ti gbọ́ ìròyìn ọmọkùnrin kan tí wọ́n gbé iṣẹ́ fún tí wọ́n fẹ́ lù ní jìbìtì, ló bá pariwo síta pé ẹ gbà mí o, ẹ má borúkọ mi jẹ́ o. Ṣùgbọ́n fúnra ẹ̀ ti borúkọ ara ẹ̀ jẹ́ pé iṣẹ́ seven point something million lẹ gbé fún mi, ẹ má sọ di 20 million mọ́ mi lọ́wọ́. Ẹ̀yin aráàlú, ẹ gbọ́rọ̀ látẹnu wọn.
So fún ẹ̀yin tẹ́ ń sọ sọkúsọ, tẹ́ ń sọ ìsọkúsọ,
Ẹ jẹ́ n wá nǹkan mu.
Sọkúsọ kiri, tẹ́ ń sọ nǹkan tẹ́ ẹ̀ rí, tẹ́ ń sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ń sọ nǹkan tó ju yín ò tó, pẹ̀lú ẹ̀sùn tẹ́ fi kàn tán fi kàn mí, pẹ̀lú àwọn ìsọkúsọ tẹ́ ayé sọ̀rọ̀ tẹ́ mú kiri, ẹ̀ yòó èmi máa debunk ẹ̀. Níta ní kẹ́ ẹ ṣe tẹ́ ẹ rí ṣe, ìyẹn máa wò ṣe bẹ́ẹ̀ fẹ̀sùn kàn mí ni. Ó yá, kẹ́ wá tẹ́tí yín kẹ́ gbọ́. Àwọn tó dẹ̀ gbéṣẹ́ náà fún mi, kẹ́ bá mi pín fi yẹn nìyí dọ́dọ̀ wọn. Contract tán ni wọ́n gbé fún mi, àbí ṣé contract ni wọ́n pè, àbí uniform tán náà gbé fún mi? Kẹ́ tẹ́tí yín kẹ́ gbọ́. Wọ́n gbé 1,200 T-shirt fún mi. Ṣé ń gbọ́? 1,200 T-shirt, then 1,200 face cap. Ṣé ń kà á? Then 1,000 handband, ìyẹn 1,000 pieces, 1,200 face cap pieces, then 1,200 T-shirt pieces. Now, torí yẹn sọ pé wọ́n gbé iṣẹ́ 12 million fún, wọ́n gbé iṣẹ́ 12 million fún wọ́n ní ọ̀ràn dáadáa, ẹ̀ ń tútùkùtù, ẹ̀ ń wíwìkúwì. Ẹ wá mú báyìí ròyìn o. Tí owó iṣẹ́ tẹ́ gbé fún mi tó bá ti pé 12 million, ìyẹn lẹ lè bọ́ nù wàhálà àti ìdààmú àti ìnira àti mùsíbà àti àìrójú àti àìráyè tó ń bẹ nínú ayé. Àmọ́ tí iṣẹ́ tẹ́ gbé fún mi bá pé 12 million, tẹ́ lọ́ ń tag mi ní nǹkan tí mi jẹ́, tí mi mọ́wọ́, tí mi mẹ́sẹ̀ ń pa ẹ̀, gbogbo aburú tó ń bẹ nínú ayé yìí á máa ṣe máa yé yín lára, nítorí pé iṣẹ́ ọjọ́ kẹfọ́ wọ Ọlọ́run yìí.
Àwọn sì bí láì mọ̀ gbọ́.
1,200 T-shirt yẹn, ó yá, ẹ wá calculate ₦4,700
Ìwọ náà ló máa calculate ẹ̀.
4,700 ó ń lẹ́yọ kan. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ calculate ẹ̀ fúnra yín o. 4,700 òun ní ẹyọ kan. Ṣé wàá rí T-shirt yẹn, I mean face cap yẹn, 1,200 pieces yẹn náà, ẹyọ kan jẹ́ 1,350. Ẹ wá bá mi calculate 4,700 times 1,200, kẹwòye tó mú jáde.
4,700 times 1,200. Kẹwé tó mú jáde, kẹwàá calculate 1,350 times 1,200 face cap, 1,200 face cap.
Àjàkáyé ló ń bá sọ̀rọ̀ o.
Face cap yẹn, ẹyọ kọ̀ọ̀kan jẹ́ 1,350. Kẹ calculate it times 1,200 pieces. Kẹwé tó mú jáde. Kẹ wá calculate handband yẹn, ìyẹn tiẹ̀ ₦1,000 ni. ₦1,000 ni wọ́n san fún yẹn. Kẹ wá calculate yẹ. Now, mi wà ní mi, ẹ má wá add owó handband yẹn. Ẹ má add ẹ mọ́ owó face cap àtowó T-shirt. Tẹ bá ti calculate ẹ, ẹ má add ẹ mọ́. Reason tí mo ṣe ní kẹ má add ẹ mọ́ ni wípé orí handband yẹn nìkan ni wọ́n ti yọ 10%. Torí ẹ mo ṣe ní kẹ má add ẹ mọ́. Ẹ wá bá mi calculate owó face cap yẹn àtowó T-shirt. Kẹ calculate, ẹ wá yọ 10% nínú calculation yẹn. Almost 750 something thousand naira ní owó tí wọ́n yọ.
Something.
Ní owó tí wọ́n yọ ní orí iṣẹ́ tí wọ́n gbé fún mi.
Ok, ṣé ó ní something lórí something yẹn gangan ni a fẹ́ gbọ́?
Wọ́n ní nǹkan tó ń sọ ni pé tí wọ́n bá gba contract ní DRY, DRY máa yọ 10%.
DRY. Democratic Republic of Yorùbá.
Wọ́n ti yọ èrè tó ń bẹ nínú iṣẹ́ yẹn. Àmẹ́wàá, nígbà tí mo gbaṣẹ́ yẹn, mo jẹ́ kó yé wọn pé èmi ò kí ń rán T-shirt o. Mo máa gbé fẹ́ni tó máa bá mi rán ni o. Èyí tèmi rán, èmi ti handle ẹ̀, mo ti deliver ẹ̀ fún wọn, mo ti deliver fún DRY. Ṣé wàá rí T-shirt tí wọ́n ń sọ yìí náà?
Dry Nation.
Ẹ béèrè lọ́wọ́ pé ṣé mo deliver àbí mi deliver ẹ̀? I deliver it, 1,200 T-shirt, I deliver it within 3 weeks.
Eh?
Ọ̀sẹ̀ 3. Kò ń ṣe pé mo lọ rà ready made o, cabin crew ni mo lò.
Kábíyèsí.
The quality material tó fi rán T-shirt ó ní mo lò tí mo fi rán. Wọ́n wá ń sọ pé ó ṣe kíní kan lára wọn. Tí ẹ bá lọ ṣiṣẹ́ factory tó máa fún yín ní T-shirt, kò ṣe pé máa ṣe lọ adjust ẹ̀. Nígbà tẹ ṣé mo wọn measurement àwọn tí mo rán T-shirt fún? Mi rán wọn measurement, àkànṣe ní medium, large and extra large.
Àṣetí lọ. Yes. Kà síwájú.
Àṣe ní medium, large and extra large.
Kà síwájú.
Wọ́n ti wá àwọn èèyàn tó yẹ kó wọ medium, ó lọ wọ large. Èèyàn tó yẹ kó wọ large, wọ́n lọ gbé extra large fún. Aṣọ wa tóbi lọ́rùn wọn. Kí ló dé tó ń kálukú wọn ṣe mú size wọn?
Ah.
Kí ló dé tí wọn ṣe mú size wọn?
We are continue.
Ṣé mo deliver ṣẹlẹ̀ gbé fún mi àbí mi deliver? I deliver the contract, the job you give to me. Ẹ dẹ̀ tún yọ 10%, almost 750 something thousand naira nínú owó iṣẹ́ tẹ́ gbé fún mi. Ẹ jọ, tẹ́ wá calculate gbogbo owó iṣẹ́ yẹn o, ẹ jọ, ṣó pé 12 million o? Torí wọ́n fò síta ń sìn, wọ́n rán yín bí eyín
750,000.
Ẹran tí wọ́n kígi tán, kígi sísun tán, kígi ìbọ̀ lẹ́nu tí tó wá wáyé síta. Wọ́n sọ pé ó gba contract, ó gba contract. Èrè tó wà lórí contract, wọ́n ní ẹ ti yọ, wọ́n ní wọ́n máa gba 10% pé wọ́n máa gbé contract fún yín, wọ́n máa yọ 10%. Wọ́n yọ 10% kúrò nù ẹ̀, almost 750,000. Nígbà tá a gba iṣẹ́ bí iṣẹ́ 6 million, six point something million.
Six point something.
Àbí six point seventy million? No, seven point nine, because seven point ló máa jẹ́ with all the calculation. Wọ́n kọ́ yọ five plus níbi kan, tún yọ two plus, wọ́n tún yọ two plus kàn ká. Ẹ wá calculate gbogbo yẹn.
Mo ń kí ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ̀ ń wọlé. Iṣẹ́ mathematics náà gbé fún mi lọ́sàn yìí.
Iṣẹ́ yẹn with wípé iṣẹ́ ìran mi ni. Ẹ wá ń fòbọ̀ síta ń sìn yẹn, sọ pé wọ́n gbéṣẹ́ 12 million fún. Ibi tẹ́ bá ti ríṣẹ́ ní tó bá yẹ ti jẹ́ 12 million lẹ́ lọ kọ́ sórí iṣẹ́ yìí, ara àṣírí yín tẹ̀ ń gbé pamọ́ náà ló sì ń tú síta. Àṣírí yín dẹ̀ máa tú délẹ̀ ní èlé ẹ̀ lè escape ẹ̀.
5 million.
Ẹ̀ lè rí gbé sí.
Àwọn ní 5 million gain.
Ẹ̀ lè rí gbé sí. À gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀sọ̀kúsọ ní after tí ìyá mú àti wọ́n ti bọ́ síta, ẹ máa jẹ.
Ó máa mú yín pa ni.
Dúró dè yín, Àjàkáyé. À ń dúró dè lé.
Àjàkáyé dẹ̀.
Ṣùgbọ́n veto power tó fẹ́ lò lórí wa yẹn, kó máa gbé bọ̀ ní wàá bá wa níbi bọ́ǹbù. Wàá ṣáà gbé evidence pé olóṣèlú náà, olóṣèlú là ń ṣiṣẹ́ fún, wàá gbé bọ́ síta.
Àjàkáyé dẹ̀.
Wàá gbé evidence pé olóṣèlú, ẹ̀yin olóṣèlú ni wọ́n gbé wa lọ ọ̀dọ̀ Wálé Àlí tá a lọ. Wálé Àlí náà olóṣèlú lòun náà. Gbogbo evidence yẹn àti proof ẹ̀, wàá gbé síta. Ṣé mo pé nígbà tẹ
Wálé Àlí àti Àjàkáyé náà ni wọ́n ti dàrú sáà.
Mo ti defend the allegation. Tẹ ẹ bá mọ̀ pé mi ò rí defend, ẹni kan, ẹni àwọn tí mo gba contract lọ́wọ́ wọn, ẹni kí wọ́n tender receipt tí mo fún wọn ní orúkọ ibi iṣẹ́ mi.
Tẹ́ ẹ bá ní rí gbogbo calculation yìí, tẹ́ ẹ bá ní rí nínú receipt yẹn, tẹ́ ẹ bá ti lu DRY ní jìbìtì owó, oníkẹ́ tètè yá ṣàlàyé. Iṣẹ́ tí wọ́n gbé fèmí, mo deliver ẹ̀. Kò síṣẹ́ tí wọ́n gbé fún mi tí mi deliver, mo deliver ẹ̀.
Dúpẹ́ Onítìrí báyé jẹ́ Àjàkáyé bọ̀rún sí jẹ́.
tí wọ́n dẹ̀ gbé fún mi, Mo sọ síta yẹn. Ẹni tó dẹ̀ gbéṣẹ́ fún mi, ó wà láyé. Kẹ́dẹ̀ jẹ́ ká táyé yanjú ẹ̀. Ẹ jẹ́ ká táyé yanjú ẹ̀ o. Ẹ jẹ́ ká táyé yanjú ẹ̀ o.
Wọn àti ẹ̀ lójọ́ lọ́rùn.
Mo lẹ ti gbọ́ yẹn o, mo ti ṣàlàyé iṣẹ́ tí wọ́n gbé fún mi. Tẹ́ ń sọ pé wọ́n gbéṣẹ́ 12 million fún, wọ́n gbéṣẹ́ 12 million fún. Iṣẹ́ tí wọ́n gbé fún mi kò pé 8 million o. Wọ́n dẹ̀ yọ 10% inú ẹ̀ o. 1,200 pieces T-shirt ni wọ́n gbé fún mi, ẹyọ kan dẹ̀ jẹ́ 4,700. Tẹ́ bá mú 4,700 times 1,200 pieces, ẹ calculate ẹ̀. Then face cap náà, 1,200 pieces ní face cap, ẹyọ kan dẹ̀ jẹ́ 1,350. Ẹ calculate face cap náà, 1,350 times 1,200.
Ìyá mi Evangelist Bọ́láńlé Elizabeth Mórí Adégbèrò Rúbẹ̀.
Kẹ́ wá yọ Kẹ́ wá yọ 10 Calculation yẹn.
Bàbá mi Anthony Adédèjì. You are welcome.
Kẹ́ wo iye tí wọ́n máa yọ. Cause mo ṣàwọn pé wọ́n kọ́ yọ five plus níbì kan, ó tún yá mo ti cap náà, wọ́n tún yọ 10% náà. Gbogbo àmú dẹ̀ bẹ̀ wọ́n títí pé kàn tiẹ̀ yọ bíyà bí 6%. Wọ́n ní rárá o, pé 10% ni wọ́n máa yọ. Wọ́n dẹ̀ yọ 10%.
Àjàkáyé 10%.
Wọ́n gbéṣẹ́ 12 million fún òun ló jẹ́ kí n sọ̀rọ̀ eléyìí síta o. Kò sí tó kàn mí. Ẹ béèrè pé ṣé ó deliver ṣẹ́ yẹn àbí kò deliver ṣẹ́? Ṣé mo deliver ṣẹ́ yẹn àbí mi deliver ẹ̀? Mo deliver ẹ̀ within 3 weeks. Mo deliver 1,200 T-shirt and face cap tí wọ́n dẹ̀ customize ẹ̀.
Tẹ̀gbọ́ aṣọ ikú tán máa fọmọ lọ́mọ.
Customize both the monogram and the artwork.
Aṣọ ikú tán máa fọmọ Yorùbá.
Ẹ Praise èèyàn lórí ìyẹn pé èèyàn ti ẹ̀ deliver. Ẹ máa wá bàjẹ́ ara yín káàkiri nígbà tó yẹ pé oníbàjẹ́ ọlọ́kàn dọ̀tí lẹ́yìn náà. Ọlọ́kàn dọ̀tí, onísọkúsọ ní yín.
Lájàkáyé.
Ẹ́.
Ìyá yín.
How market lẹ́nu àwọn ta ní how market? Èyí gan la máa béèrè how market lọ́wọ́ yín tó bá ti yá. Gbogbo yín pátá máa béèrè how market lọ́wọ́ yín. Àjàkáyé, a máa béèrè how market lọ́wọ́ yín.
Ah, ah.
Ṣé ti bọ́? Àwa ń dúró dè lébi bọ́ǹbù là ń dúró dè yín o.
Bí bọ́ǹbù kẹ̀.
Àti rí gbogbo tẹ́ fẹ́ gbé wá àti gbogbo tó ṣẹlẹ̀, ẹ̀ ti ṣó, ó ti jẹ́ ká rí yín, ó ti rí jẹ́ ká rí nǹkan tẹ́ ń gbé bọ̀, ẹ̀ dẹ̀ bá wa náà lé. Ṣé ti bọ́? Àwọn tẹ́ bá máa halẹ̀ mọ́ ní kẹ́ máa halẹ̀ mọ́. Mi ò tọrọ owó lọ́wọ́ anybody, mi ò tọrọ ẹjẹ́ lọ́wọ́ anybody o. Ẹ máa tẹ́ ń fún lówó, ẹ máa tẹ́ keep short o. Nobody can keep short me. Ṣé ti bọ́?
Hey, keep short me.
Iṣẹ́ tẹ́ gbé fún mi, mo deliver ẹ o. Ẹ dẹ̀ tún yọ percentage yín lórí ẹ̀. So kí wàá ní problem tẹ́ ń sọ̀sọ̀ kó sọ pé wọ́n gbéṣẹ́ 12 million fún mi? Ṣé gbogbo tí mo calculate kalẹ̀ ẹ̀ ń sọ pé 12 million? Àbórí burúkú ló ba yín tẹ̀ ń rojọ́ òfò kiri? Ẹ́ after tí yàmú àti bọ́sítà náà ti address gbogbo ọ̀rọ̀, ẹ tún fò síta, ẹ tún sọ̀sọ̀kúsọ lẹ́nu àwọn market lẹ́nu àwọn tani níbi tán lọ lọ́dọ̀ olóṣèlú. Ta ló kọ́ ọ sọ́dọ̀ olóṣèlú? Olóṣèlú wo náà kó yín lọ bá? Bóyá wa la máa sun ẹ̀wọ̀n, bóyá yín lẹ máa sun ẹ̀wọ̀n tọmọtọmọ yín. Ó dìgbà náà ní jẹ́ kájọ máa bá bọ̀. Ṣé ti bọ́?
Bọ̀dá àtẹ́lọ̀ wa nìyẹn o ní DRY, Dry Nation. Ẹgbọ́n tó sọ, ẹgbọ́n tí bàbá bọ̀dá àtẹ́lọ̀ wa tó gbé jáde síta. Ẹ̀mí agbọ́dẹ̀dẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wa, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Ẹ̀mí àgbọ́ dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wa, dẹ́ndẹ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin alábòsí, ẹ ní kúre. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ìrìn àjò yìí, tẹ́ ń fawọ́ rẹ̀ sẹ́yìn, ẹ ní kúre. Ẹ wo, ṣe rí tọ́sẹ̀dì sí mi tán? Ṣe rí pé tá a bá ní ká máa gbọ́ gbogbo eléyìí lénìí, a ní kúrò lórí ètò. Ṣe ń rí? Ṣe ń rí? Ṣe ń rí? Ṣe ń rí? Àní wọ́n ti bayé jẹ́, wọ́n ti bọ̀rún sí jẹ́. Bí àṣírí àwọn aṣebi ó ṣe máa tú nìyẹn. I always say it. Ọlọ́run mọ̀ nípa ìrìn àjò yìí, torí àwọn kan ti ṣalọ́gbẹ́, àwọn kan ti là nígbò pé kó dàrú. Lójoojúmọ́ ló ń peléke sí. Àṣírí wọn sì kù tó máa tú. Àṣírí àwọn tẹ́ rò pé ènìyàn ni wọ́n, tó jẹ́ pé pàpà ńlá gé ènìyàn ni wọ́n, àṣírí wọn sì kù tó máa tú. Ìjìnlẹ̀ how market, ẹni awí fún ọba jẹ́ ó gbọ́. Ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi, you are welcome. Bàbá mi Anthony Àríyọ̀, ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3. Ìjìnlẹ̀, bàbá mi Ṣakiru Azeez, àmàkù gbúrò gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
Bàbá yìí ló jẹ́ ká mọ̀ pé Dúpẹ́ Onítìrí Ìkẹjà ló wà. Òun ló wálé Dúpẹ́ Onítìrí kan. Ee, ọkọ̀ Dúpẹ́ gan wọlé o. Ọlámilékan Sóòbò, ìyàwó yín Àjàkáyé náà ti ń da lérú. Wọ́n ní wọ́n dúró de Àjàkáyé ìyàwó yín gẹ́gẹ́ bíi bọ́ǹbù. Abẹ́ rí nǹkan ìjìnlẹ̀ how market. Ó tí ì rí nǹkan kan, ó tí ì rí nǹkan kan. Ìjìnlẹ̀, ẹ bá mi béèrè lọ́wọ́ ìjìnlẹ̀, ṣé ó ti dé Amẹ́ríkà tí àwọn Àjàkáyé promise ẹ̀? Ẹ bá mi béèrè lọ́wọ́ ìjìnlẹ̀, ṣé ó ti dé Amẹ́ríkà tí àwọn Dúpẹ́ Onítìrí promise ẹ̀? Ìjìnlẹ̀, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ṣé ó ti dé Amẹ́ríkà tí àwọn Fátádé tí wọ́n promise ẹ̀? Torí ìròyìn tó wá gbé báyìí mi nìyẹn pé bàbá Èkìtì ṣe ìfẹ́ dé Amẹ́ríkà ni ẹ́. Tá a bá ti ṣiṣẹ́ pẹ̀lú wọn, àtèmi àtọmọ wọ̀ l'Amẹ́ríkà, èmi á kàn máa wá, màá kàn máa lọ ni. Ohun tí ìjìnlẹ̀ ń ṣe, mo sọ fún yín, mo ní ìjìnlẹ̀ yín tí ìjìnlẹ̀ ń ṣiṣẹ́ fún kì í ṣe Yorùbá nation. They promise ìjìnlẹ̀ pé wọ́n máa gbé kúrò ní Turkey lọ sí Amẹ́ríkà. How market, ọmọ àlè Ondo State, abanilójújẹ́ ọmọ ìwọ àti Àjàkáyé. How market, àwọn ọmọ tẹ̀ ń lòdè o, lára wọn ni tílọ̀ tó sọ̀rọ̀ yìí o. Kù ibi yín ṣe rí pé kù ibi titun yín títa bí ọmọ ọjọ́ 8. Wọ́n ní Black Goat sọ wípé gèlè Dúpẹ́ Onítìrí ìjìká òun ló wà. Ìyẹn ni pé láfta Dúpẹ́ Onítìrí, Black Lion ló kàn. Ní gbẹgẹdẹ bá gbiná, làjàkáyé bá fárígá pé aha, this second command ló ń fẹ́ jẹ, ló jẹ́ kó ń balẹ̀ jẹ́, kó jẹ́ kó ń bọ̀nà jẹ́. Iṣẹ́ wo ni Black Lion ṣe tóun ò ṣe láyé? Òun ò ní gbà. Ẹ dẹ̀ mọ̀ pé Wálé Àlí kílíṣí kílíṣí lọ́rọ̀ títí ẹ̀ náà bá ní ìwọ lọ jókòó. Green for Grace àgbáwo náà ṣe ń pè é. Ẹ rí bí kò bí ṣe ń gé wọn, bó ṣe ń gbé wọn ṣépè látànà. Ẹ gbọ́ sí ká tó máa lọ, bó ṣe ń gbé wọn ṣépè. Gbogbo ẹni bá ti dalẹ̀ ò ní dalẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá ti dìde ní dìde pé ó fẹ́ bí ìran Yorùbá ṣubú, irú wọn ò ní dalẹ̀. Ìmọ̀tú ìmọ̀jọ́, àwọn bàbá wa sọ wípé ìmọ̀ ẹni bí kì í dalẹ̀. Ẹgbẹ́ eléyìí sí.
Ọmọ Dúpẹ́, gbogbo ayé yín ò ní dáa.
Bó ṣàmì.
Àti wọ kí wọ́n ti ń pe orúkọ ọwọ́ yẹn náà, Tami whatever.
Ah, ṣé kìí ṣe Sami Japan?
Bíbí bíbí whatever. Ayé yín máa bàjẹ́ papọ̀ ní Black Gold.
Bíbí re. Mo yẹ.
Ìyá yín fẹ́ kìíní.
èpè gbọ́nrín. Mo yẹ.
Wọ́n ti sọ fún mi nírọ́ ni, ṣùgbọ́n nǹkan tó sọ lálẹ́, ayé ẹ̀ ti bàjẹ́, kò lè lọ́rọ̀ lọ mọ́. Tí a bá tẹ̀lé gba Yorùbá tẹ́lẹ̀, a máa gba Yorùbá yẹn, ó ti ṣú ọ̀jù torí àwọn ẹ̀kan ti jìyà fún un. Ṣùgbọ́n pé ó ń sọ pé àwọn kan ń ṣe kinní kan, èmi ò tẹ̀ mọ́ àwọn tó ń sọ, torí èmi dúró tán ni. Ṣùgbọ́n tó bá ti yẹ pé irọ́ ló ń pa, ayé Dúpẹ́ ti bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ayé yín máa bàjẹ́.
Èwo lè pè náà?
Ayé yín ò ní nítumọ̀.
Ìyá ló bí wọn.
Ìtorí pé ìkàlà hate.
bí Ojú pálí lòun èpè fún wọn.
Yorùbá dúró tán ni. Gbogbo ẹ̀yin tẹ́ dúró sẹ́yìn alábòsí, alábòsí ni Dúpẹ́ o. Fún nǹkan tó sọ ní alẹ́ yìí, alábòsí ni. Tó bá sọ̀rọ̀ pé, "Ah, Mummy Brown, ẹ má bínú, àwọn ọmọ yín náà ni, ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́," màá mọ̀ rò pé tó bá tẹ̀ ṣàbòsí yẹn, màá rò pé yàn ni. Ṣùgbọ́n ní nǹkan tó sọ ní alẹ́, kò ń ṣèyàn, olóbùkún ni, èèkà ni, ó lè. Ókè, gbogbo owó àwọn tó gbà, ó ti gbàgbé pé ó gbowó.
Ìyàwó mi wà nílé. Ó gba 10 million lọ́wọ́ bàbá.
Ayé ò ní dá Dúpẹ́ Onítìrí Abíọ́lá, ó máa ṣòfò ẹ̀mí ẹ̀ ni. Àdàbí tó bá yẹ pé tòótọ́ ló ń ṣe, irọ́ ló ń pa tó sọ pé Ọlọ́run, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé Ọlọ́run gan bá wa sọ̀rọ̀ jù wọ́ lọ. Ó lọ́lọ́run. Ọlọ́run kúkú ló ní. Ọlọ́run gidi làwa ń sìn.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní Ọlọ́run rárá. Dúpẹ́ Onítìrí, ò ní Ọlọ́run. Gbàgbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ah, ah. Ó lè bẹ̀rẹ̀ sí í da ó. Kí ló ń ṣe ẹ́? Bẹ̀rẹ̀ wọ́n wọ́rì pé kíní ń dàrú.
Kíní yẹ kọ́ ti jẹ́ kí n gbé padà sẹ́yìn díẹ̀.
Ìkà ni ó lè. Ókè, gbogbo owó àwọn tó gbà. Ó ti gbàgbé pé ó gbowó.
Gbogbo owó tó ń gbà.
Ayé ò ní dáa. Dúpẹ́ mu Onítìrí Abíọ́lá.
Ẹ máa béèrè àdírẹ́sì Ọlámilékan Sóbò lọ́wọ́ mi, mo mọlé wọn. Gbogbo àwọn tí Dúpẹ́ bá gbowó lọ́wọ́ wọn, ọkọ ẹ̀ ló máa san.
Tó sọ pé Ọlọ́run sọ pé Ọlọ́run sọ pé Ọlọ́run gan bá wa sọ̀rọ̀ jù wọ́ lọ. Ó lọ́lọ́run, Ọlọ́run burúkú ló ní. Ọlọ́run gidi làwa ń sìn. Ó ní Ọlọ́run rárá. Dúpẹ́ Onítìrí, ò ní Ọlọ́run. Gbàgbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ah, ah. Ó lè bẹ̀rẹ̀ sí í da ohun darúpọ̀ mọ́ ṣàpà. Kí ló ń ṣe ẹ́? Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, kò ní dáa fún ẹ.
Ah, ah, èpè ń pọ̀.
Wọ́n á kó gbogbo àwọn èèyàn sínú, wọ́n á jẹ́ káwọn èèyàn, àwọn arúgbó tí wọ́n ń bínú, wọ́n bẹ̀rẹ̀, wọ́n wọ́rì pé kíní ń dàrú. Ìwọ ló ń dàrú, ayé ọ̀rẹ́ ní ayé ẹ̀ máa dàrú ni. Àdàbí tó bá ṣe pé lórí òótọ́ ló wà, tó bá ṣe pé lórí òótọ́ ló wà, láyé ò ní dàrú. Tó bá ṣe pé irọ́ ló wà, ayé ẹ̀ máa dàrú pa ni. Nítorí pé mi ò dẹ̀ mọ̀ ẹ́, ìwọ ò mọ̀ mí. Ọlọ́run ó lè spare àárín èmi àti ẹ pé èmi gan mò ń ṣọ́ ẹ sáàbù ni. Bọ̀tọ́ náà bá ti mọ̀ pé irọ́ ló ń pa fún èmi, ó máa ṣẹ̀sín gbẹ̀yìn ni.
Ee o.
Gbà bí mi ṣe sọ fún ẹ. Dúpẹ́, orí yóò pé. Wọ́n tó rí bí kò.
Ìyá wa mua.
Ayé ò ní dà.
Mua of Africa.
Ayé ò ní dà àfi tó bá yẹ pé tòótọ́ ló wà lórí ẹ̀. Ah, ah, kí ló ṣe é? Ó dẹ̀
Parọ́ oníyì ẹ̀tẹ́ nígbẹ̀yìn ẹ̀.
Torí pé ìkànnì ẹ̀yin politician ayé àti
Gbogbo ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí bá ti gbowó lọ́wọ́ yín, Ẹ ṣáà máa pè mí.
àti bàbá ọkọ ẹ̀ wà láyé. Àtìgbà tọkọ ẹ̀ ti kú.
A máa fún yín ní àdírẹ́sì ọlọ́run. Gbogbo ẹ̀yin tí Dúpẹ́ Onítìrí bá ti gbowó lọ́wọ́ ẹ̀, màá máa fún yín ní nọ́mbà ọkọ ẹ̀. Lẹ́yìn ìgbà tó lulẹ̀ nílé Abíọ́lá tán, Ọlámilékan Sóbò ló gbé.
Máa send voice note.
Bóyá gbogbo owó tó dàgbà, bóyá owó Ọlámilékan Sóbò.
Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Ó ti bàjẹ́, ó ti bàjẹ́.
Ìyá mi sọ pé ẹ kí ló kàn ẹ́ pẹ̀lú Onítìrí tó ń gbèjà, tó ń gbèjà? Ìwọ wèrè tí mò ń gbèjà ẹ, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Oh my God.
Àdàbí tó wà yẹ gbogbo gbàjẹ́, gbogbo èèyàn ló bú mi tán. Gbogbo àwọn Ìgbòho ló ń yọ mí nínú group.
Àníyọ ẹ̀.
Nínú ilé agbára, nínú ilé kí ló lórúkọ kejì yẹn, wọ́n pọ̀ tán ti yọ mí. Wọ́n yọ mí everywhere nítorí tiẹ̀. Àdàbí tó bá ti jẹ́ torí tiẹ̀ mo fi jà. Dúpẹ́ Onítìrí, tí mi bá ti jà nítorí tiẹ̀, tó bá yẹ nítorí tara mi mo ṣe ń jà, ló máa go scot free. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé nítorí tiẹ̀, nígbà tí wọ́n àwọn ọmọ Yorùbá dìde sí ẹ, tí mo wá ń jà fún ẹ, mo fi ń jà fún ẹ, gbogbo ohun tó sọ ní alẹ́, ó máa jẹ̀yà ẹ̀. Àwọn ọmọ ẹ máa jẹ̀yà ẹ̀. Ẹbí ẹ máa jẹ̀yà ẹ̀. Torí pé èmi dúró.
Ó dàbí pé Ọlámilékan Sóbò náà ti fẹ́ kọ ìyàwó ẹ lẹ̀.
Ìkà ni ẹ́, ọmọ àlè ni ẹ́.
Ẹ fẹ́ dá padà sọ́dọ̀ Ọmọlúkà mi.
Ọmọ sì mọ́ra. Ẹ bẹ̀rẹ̀ sí ń gbà wá, ẹ bẹ̀rẹ̀ sí ń parọ́ fún wa.
Ẹ bẹ̀rẹ̀ sí í gbá wa. Ṣé sọ kí ṣe bàbá Akíntóyè ló ń gbá yín?
Ẹ máa ṣòfò ẹ̀mí yín.
Àti Ìgbòho. Kó ibi ò ní kúre.
Bẹ́ẹ̀ ni màrí nìyẹn. Kí ló dé? Torí owó ẹ wá ń ṣe yánmayànmá. Ah ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan nítorí owó? Dúpẹ́, ó dẹ̀ torí owó ṣe gbogbo eré kò jẹ́jẹ́ wọ̀.
Òun ni o.
Ó ṣèwọ̀.
Òun ni.
Wọ́n parọ́ ọmọ ẹ̀.
Òun ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ lóòótọ́, ó máa ṣẹ̀ sígbẹ̀yìn ayé Àwọn ọmọ ẹ̀ máa ṣẹ̀ sí kúrò nílẹ̀ Yorùbá ni.
Ee o.
Abíọ́lá ò ní gbélé mọ́. Orúkọ ọkọ yẹn, Àní gbọmọ. Lórí àwọn ọmọ, àní gbọmọ. Lórí ayé, àní gbọmọ. Lórí gbogbo nǹkan tó dáwọ́lé, àní gbọmọ.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo wọn máa perish ni. Àdàbí tó bá yẹ pé àṣe èmi ò gbọ́ nítorí Onítìrí mo fi Àbí nítorí Abíọ́lá mo ti wọnú agitation, torí pé kí àwọn èèyàn wa kó wọlé, kó ká gbára lọ Fúlàní lèmi ṣe wọlé.
Mo dọ́jú èpè ní, ẹ má bínú o.
Mo náwó tí mo nára. Àjàbí tó bá yẹ kò ń ṣe torí yẹn, Dúpẹ́, ó ti ṣẹ̀sín. Ayé ò ní dààmú.
Àmín.
Ó wá jókòó sórí íńtánẹ̀tì, ó bẹ̀rẹ̀ sí sọ tútùkùtù for hours. Mo rò pé máa change ìwà ẹ̀, àbí àṣẹ olórí burúkú ni ẹ́. Àti wo àtàwọn tó ń tẹ̀lé, ayé yín máa bàjẹ́ gbà.
Àmín, àmín.
Àti wọ black sheet àti tèmi whatever àti bíbí idiot àti gbogbo yín tẹ̀ ti tẹ̀ mọ́ ọmọ Yorùbá, ayé máa bàjẹ́.
Àṣẹ wà.
Àdàbí tó bá yẹ pé tòótọ́ lẹ̀ ń ṣe, àdàbí tó bá yẹ pé tòótọ́ lẹ̀ wà lórí ẹ̀. Àwọn tó ń please, tó ń bẹ̀ mí pé kí n má sọ̀rọ̀ jáde, àwọn yẹn gan lẹ ń takò, yẹn gan lẹ sọ pé onírọ́ ni wọ́n, olè ni wọ́n, ṣe kíní kan. Àwọn yẹn ló ń bẹ̀ mí o, tipẹ́ náà ti ń bẹ̀ mí. Mo ti sẹ́yìn fídíò kan tó fi bẹ̀ mí, wọ́n bẹ̀ mí tán, mo ti ṣe wọ́n shoot fídíò yẹn jáde, mo blast ìjìnlẹ̀ àti black gold. Ẹ wá ń sọ kàtìkàtì, ayé yín máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò ní yí padà.
Ọ̀rọ̀ gọ̀jígọ̀, gba ọpẹ́ wa lórí Dúpẹ́ Onítìrí, gba ọpẹ́ wa lórí Àjàkáyé, gba ọpẹ́ wa lórí Ìjìnlẹ̀, gba ọpẹ́ wa. Ẹ máa wá fi kú yọ̀yàn bá ní lórí ìyàwó Ìjìnlẹ̀ tó kú, gba ọpẹ́ wa lórí Wálé Àlì, gba ọpẹ́ wa lórí Black Goat, gba ọpẹ́ wa. Ẹ ti lójú ayé lóde. Bàbá Akíntóyè ó lè, Sunday Ìgbòho ó lè, ẹgbọ́ta ló lè. Ẹ rójú ayé lóde. Kò ṣe kò jólúrè ṣe, ó gbọ́kọ́ olúrè, ó gbàdá olúrè, ó fi kọ́gí. Àwọn tí ò níbi rè tó mú ẹni tó níbi rè tó mú dání, àwọn tí ò ní ọ̀la tán wá mú ẹni tó ní ọ̀la tán mú dání kó má bàa rí ìrìn ọ̀la rìn. Àwọn tí ò ṣàṣeyọrí rí nílé ayé wọn tán wá mú aláṣeyọrí tán mú dúró sójú kan kó náà má bàa lè ṣàṣeyọrí, kó lè jọyìn ẹgbẹ́ wọn. Ẹ ti rójú olè ẹ mú ọmọ Yorùbá. Ṣe ẹ rójú ayé lóde? Ṣe ẹ rójú ayé lóde? Àkọ́ àdá ń bàkọ̀ jẹ́, inú àdá ń dùn. Àdá ò mọ̀ pé ilé àwọ̀sùn òun ló ń bàjẹ́. Ẹ rójú olè ẹ mú ní. Ṣe rí ibi tí Dúpẹ́ Onítìrí tì wá dé? Mo ń sọ fún yín pé no be dem say. Nígbà yẹn mo ní orí ọ̀fẹ́ láti wà ní Kútọ́ lọ́dọ̀ olóyè. Ń tá ṣẹ̀ṣẹ̀ ń po náà táwọn bàbá ń ṣiṣẹ́ lọ́wọ́ tí ò wọ̀n sí ẹnikẹ́ni, tí ò dẹ̀ ní wọ̀n sí ọ̀tá. Mo tún tún sọ, Yorùbá nation máa dé lójijì bí olè lóru ni. Let the Nigeria government know this. Ọ̀nà tọ́lọ́run máa gbégbà kò ní yé ẹnikẹ́ni. They call Dúpẹ́ Onítìrí to that meeting. Tó bá sọ fún mi pé òun jáde síta, àwọn àti bàbá jọ sọ̀rọ̀ àti Sunday Ìgbòho, ẹbí léèrè kí ni ohun tọ́jọ́ sọ. After 24 hours, Dúpẹ́ Onítìrí change everything. It is because he want to destroy everything. Rally tí ọmọ Yorùbá lọ ṣe ní Ìgàndò, Dúpẹ́ Onítìrí use Saidi ọmọ Bọ̀tá and Àjàkáyé to destroy it. Ẹ̀rí ẹ̀ wà lọ́wọ́ mi tí Àjàkáyé dẹ̀ mọ̀. Ọdún irọ́ oní irọ́ ni o. Wọ́n yìí máa máa parọ́ yẹn lọ tí ìwú orí bàbá Akíntóyè sì máa máa nà wọ́n lẹ́gba, tí ìṣẹ̀dá Sunday Ìgbòho á sì máa máa fìyà jẹ wọ́n lọ.
Ẹ tí ì rí kankan. Sunday Igboho tẹ́ ń pè ní ọ̀dàrẹ́tì, he make a name in Yorùbá race. Nigeria government gan bẹ̀rù ẹ̀. Ta ni ọmọ Yorùbá tó jáde síta tó dúró gẹ́gẹ́ bí agbẹnusọ fún ìran Yorùbá tí Nàìjíríà ò pa? Ó dorí bàbá Akíntóyè, ó dorí Sunday Igboho. Ọlọ́run ó yí àdéhùn Nàìjíríà padà lórí wọn ni. Name it. Èèyàn kan rèé o tó jáde nínú ìran Yorùbá tí Nàìjíríà gọọmenti ò pa, bọ̀tí nígbà tó dórí Sunday Igboho àti bàbá Akíntóyè, Ọlọ́run sọ wípé àtùpà ilé yẹ ẹ lè pa, èmi ni mo tanná ẹ̀. Ọ̀hún ní ẹni tẹ́ ń pè ní ọ̀dà létí nìyẹn o. Bàbá tí àwa mọ̀, let me pause you today. Ohun tí mo mọ̀ ní tó dá mi lójú, bàbá tá ẹ ń pariwo ìwọ orí bàbá yẹn ṣe máa ja ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ torí bàbá ò jẹjẹkújẹ. Governor Fáyẹmí, nígbà tí former governor Èkìtì State, nígbà tó pé bàbá pé àwọn fẹ́ ọ̀nà bàbá wọn, wọ́n fẹ́ kọ́lé fún bàbá ní Lẹ́kì, wọ́n fún bàbá ní Prado Jeep. Bàbá rejected because of Yorubas. Bàbá sọ wípé the rest of his life, èyí tó kù táwọn máa lò láyé, Yorùbá làwọn fẹ́ fi sáà. Ó lẹ́yìn kí wọ́n sọ pé wọ́n gba 7 trillion lára owó tí àwọn ọmọ bàbá bá fún bàbá. Bàbá ń kó lẹ̀ fún ká máa fẹ́ ṣe ṣọ́ọ̀bù Yorùbá nation ni. Bàbá òun lẹ sọ pé olè àjàkáyé, lẹ sọ wípé oògùn ni bàbá fi ń gbowó lọ́wọ́ ọmọ Yorùbá. Àwa ilá lọ sí Kútọ́nù. Ọmọlúkà will be my witness àtàwọn kọ̀ọ̀kan lásán wípé tí bàbá bá fẹ́ ṣe mí, torí bàbá bí bàbá ṣe dàgbà tó yẹ Kútọ́nù tí bàbá wá yẹ, bàbá máa ń lọ sí Togo, máa ń lọ sí Ghana lórí ọ̀rọ̀ Yorùbá nation. Bàbá máa ń kúrò ní Kútọ́nù yẹn lọ sí àwọn ìlú kọ̀ọ̀kan bíi Kẹ́tù, káàkiri àwọn ìrìn tí bàbá rìn káàkiri. Wọ́n máa háyà mọ́tò fún bàbá ni. Àwa kan wá wò wípé this is a big slap for the Yorùbá race, pé bàbá tó ń jà fún wa, bàbá ẹyọ kata àrí tó dúró tán pé ìran Yorùbá gbọ́dọ̀ kó nínú ìdè Nàìjíríà. Bàbá wa máa jáde síta, wọn máa dúró de mọ́tò tó máa wá gbé wọn, táwọn máa háyà mọ́tò. Ọmọlúkà bẹ̀rẹ̀ iṣẹ́ lórí èmi náà bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ pẹ̀lú àwọn bàbá wa kọ̀ọ̀kan. When we gather the money together, bàbá ní kí lẹ fẹ́ ṣe? Ó ní mọ́tò tó fẹ́ rà fún bàbá, bàbá ló ti pọ̀ jù. Bàbá ní ẹ dá owó yẹn sí méjì, ẹ fi kan lọ ra mọ́tò, ẹ fi ẹyọ ìtókù ẹ kó lọ sí bíbá báyìí, oníṣẹ́ tánṣẹ́ fẹ́ ṣe bíbá yìí tó jẹ́ pé owó ló dìlé ẹ lọ́lọ́lá. Àní rárá bàbá, ó ní bàbá ní tó ń fẹ́ nìyẹn. Bàbá ní kí ni àbọ̀rọ̀ tó ń gbé mọ́tò gbẹ̀gbẹ̀ sídìí, ìran dẹ̀ ń jìyà ní ilẹ̀ Yorùbá. Bàbá yẹn lọ sọ wípé ó lè ní àwọn Professor Wálé Adéníran sọ wípé ó ń pa màálù dúdú fi ń gbowó lọ́wọ́ yín. Ta ló gbowó? Ta ló jà yín lólè náà? Bí Ìgbòho Òòṣà kí Wálé Adéníran wá jáde síta, okùn ló fi ń tọ̀, àṣírí ni àṣírí àṣebí òníbò, okùn ló fi ń tọ̀. Èmi akọgun Ìgbòho, Ifá Ìgbòho àti pa Ìgbòho lájọ wà nínú sitting room Ìgbòho nígbà tí Wálé Adéníran dé sọ́dọ̀ Ìgbòho. Ní Ìgbòho wá pé wọlé pé kó tú ẹ bàbá dáadé ẹ tú kíní ẹ, kíní ẹ ti yọ síta. Wọ́n wá jáde síta, wọn fúnra lọ wá sọ̀rọ̀ pé ẹ rí àwọn adẹ̀ máa pariwo pé bàbá gbowó, bàbá gbowó, tí owó wà lọ́wọ́ bàbá, ó yẹ kó ti lọ sí India lọ ṣe operation. Sunday Ìgbòho ló mọ̀ bí Wálé Adéníran ṣe lọ ṣe operation yẹn ní India tí bàbá ò mọ ẹni tì nípa ẹ̀. Àìmọye àwọn Tí Wálé Adéníran bá ti wà lọ́dọ̀ Ìgbòho, tó bá ti kíyàn pé ẹ pẹ̀lẹ́ sà, ẹ jẹ́ kí n send owó sí bàbá, account Wálé Adéníran lówó yẹn máa lọ. Bàbá etí ni bàbá Adéníran, bàbá Akíntóyè máa fi gbọ́. Ọwọ́ bàbá ò ní kan owó yẹn. Bàbá òun lẹ jáde síta. Àjàkáyé tẹ lólè. Mo ti sọ tipẹ́tipẹ́ pé Àjàkáyé, ohun gbogbo lèèyàn lè fowó rà. Àwọn ọmọ ìsìn máa ń fowó dá irun, wọ́n lè sọrun wọn di funfun, ṣùgbọ́n ìwú tí ọba mi Èdùmàrè tó pinlẹ̀, bí irun dúdú ṣe ń di dúdú, bí àsọ̀rì, bí irun dúdú ṣe ń di funfun, tí ò sẹ́nikẹ́ni tó lè wádìí ẹ̀, àṣẹ ni látòrí àgbà. Irun funfun yẹn ló ń jà yín lógun nísìnyí. Ìṣẹ̀dá ọmọ Adéyẹmọ that surrender everything tó ní, ẹ ṣe pọ̀ tẹ́lẹ̀ ẹgbà fún ọmọ Adéyẹmọ, ẹ ṣe pọ̀. Àwọn táṣìírí wọn tú láṣìírí, àṣírí ẹ̀yin tó kù náà máa tú. Ẹ̀yin tẹ́ ń lé epo kiri, ẹ̀yin tẹ́ gọ sí abẹ́ báyìí lolúwa wí, tolúwa ò bá sọ̀rọ̀, tolúwa ò mọ̀ yín. Ẹ̀yin tẹ́ sọ pé bàbá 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 ṣe nǹkan báyìí, bàbá ò sọ fún yín. Ìgbà tí Ìgbòho máa ṣe nǹkan báyìí, Ìgbòho ò sọ fún yín. Gbogbo yín lọ́lọ́run Olódùmarè máa nà lẹ́gba, torí pé àwọn dúró tó fún ìran Yorùbá. They surrender everything they have to the survival of the Yorùbá race. Ẹgbọ́n, ta ló wá jalè? Who is armed robbers? Who is kidnapper? Ẹgbọ́n, ìwà tí Dúpẹ́ Onítìrí wù yìí, àtàjàkáyé àti Wálé Àlí àti Ìjìnlẹ̀ àti Black Gold tí wọ́n ń plan páwọn fẹ́ fọ́ prison ní Ìbàdàn, kí ló fi yàtọ̀ sí kidnapper? Wọ́n rán ọmọ ọlọ́mọ ní iṣẹ́ dé tòrútorú. Àwọn ọmọ tó kó lọ sí tí wọ́n rán títí lọ tí lọ́mọ tó sọ̀rọ̀ tó yìí tó rán aṣọ ikú, aṣọ àrùn tó rán sọ lọ́rùn, méjì tí kú nu wọn náà. Àwọn tó kù wọ́n gbé wọn wá sí court. International lawyer tán ló ń bọ̀, tí Dúpẹ́ Onítìrí ló ń bọ̀, kò tí ì dé. Satellite international tó wò wọ́n, wọ́n tí rí ẹ̀ ní kúre lè bọ́. Gbogbo báyìí dúró ní dúró pẹ́pẹ́ da ìrìn àjò yìí rú. Mo ti sọ fún yín tipẹ́tipẹ́ pé ẹ lè rí ìrìn àjò yìí dàrú, ayé títí yín gan ni ó máa dàrú. And thank God, Queen Bee náà ti sọ wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń da ìrìn àjò yìí rú àtòun, gbogbo ẹ̀yin tẹ̀ ń da ìrìn àjò yìí rú, ayé yín ó máa dàrú ni. Ọmọ Yorùbá, wọ́n ní kókókó làárán fàdí tí èyí tó ń ṣẹlẹ̀ yẹ kójú wàhálà kí tí inú wa kó tún ṣe kíni. Ẹni tí ò lè gbani kò lè gbani náà ni yóò máa bá yé èèyàn jẹ́ lọ ni. Ní Yorùbá fi sọ wípé ẹni tó bá tó nígbà là ń fọ̀rọ̀ lọ. Ẹ padà lẹ́yìn wọn o. Ẹ̀yin tó ti fi rọ́tàn lọ, Àjàkáyé ò ní ohun kan rí kan tó fẹ́ ṣe fún yín jù kó máa rán ọmọ yín níṣẹ́ ikú. Dúpẹ́ Onítìrí did not have anything to offer us. Wọ́n rán wá ní to destroy the struggle, ṣùgbọ́n Ọlọ́run jùlọ. Watch out for part two. Oríjà ojú ogun lọ, orí ó jà ojú ogun lọ. Yorùbá ní pé ìpàkọ́ onípàkọ́ là ń rí, ẹni ẹlẹ́ni ní bá ní rí tẹni. Subscribe to my channel, YouTube channel, Bàbá Èkìtì TV. Ẹ̀ràn ministry lọ́wọ́. Àṣírí àwọn aṣebi tó ń tú, a ò gbẹ́dọ̀ dákẹ́. Èyí tá à ń fi ṣe èyí, a fi ń ṣí àwọn tí àwọn Dúpẹ́ Onítìrí, Àjàkáyé, Black Gold, Ìjìnlẹ̀, ẹ̀kí ìlú Ìbàdàn, ẹ̀kí Adélé kábọ̀, part 597. A fi ń ṣí àwọn tó ti fi rọ́ gbé wọnú ìgbèkùn. À ń sọ eléyìí kan lè mọ̀ wípé àwọn tó wà lẹ́yìn wọn, they did not have anything to offer us. Ajá tó máa sọnù, wọ́n ní kì í gbọ́ fèrè ọlọ́dẹ. But I don't want you to lost as a Yorùbás. Ẹni orúkọ tó dára lẹ̀, orúkọ jowó lọ o. Àwọn tó wá owó yẹn lánàá, tó torí owó tó sọ orúkọ wọn nù, Where is Saheed Ọmọbọ̀tá today? Àfi kúyọ̀ wọn o. Ìjìnlẹ̀ tí pariwo ìjìnlẹ̀ mi, ìjìnlẹ̀ mi, ìjìnlẹ̀ ní ọ̀nà ló ti rẹ̀ lẹ́nìí nígbà tó pa ìyàwó ẹ̀ tán. Where is Olórí Kò lọ títí? Where is the woman leader, destroyer leader, Ayo Brown, that started the destroy of the Yorùbá nation struggle? Ìgbòho má pe bàbá mọ́. Nígbà tó ń lé Ìgbòho tí wọ́n rí pé wọ́n rí Ìgbòho mú náà, dá group títí wọ́n lẹ̀. Ọmọ Yorùbá, ẹ já kíyè sára. Ẹ rántí wípé ohun tá a bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la. Èyí tán ṣe lánàá, òun ló dìtàn lénìí tá à ń sọ yìí. Buhari, torí ẹnìkan, torí ọ̀la ni. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Love you all. God bless you.